TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Subscribe to Araba TV channel and don't forget to like, comment and share our videos.
Ìrìn àjò wa tá a lọ, tá a bá lọ sí ìlú Ìgbòho la ní ká update àwọn èèyàn wa tí a bá bọ̀, torí pé èròǹgbà àwọn èèyàn wa lórí fídíò tí Shehu Gumi lọ sí ní ìlú, a ní láti update yín lórí tí a bá pàdé nígbà tá a dé ìlú Ìgbòho lénìí. Muslim Association of Yorùbá Nation, gbogbo mùsùlùmí tó fara mọ́ kílẹ̀ Yorùbá ó dá dúró, àwọn ni wọ́n rán wa wá lórí ìgbésẹ̀ tí Gumi gbé tó ṣe fídíò. Ǹjẹ́ ṣé Gumi sọ fún yín? Ṣé gbogbo yín náà lẹ fara mọ́? Ṣé gbogbo yín lẹ talẹ̀ fún Gumi tí Gumi fi wá láyà tó fi wá ń ṣe fídíò nílùú Ìgbòho? Ah, bàbá wa yìí, wọ́n ní kódà ọ̀rọ̀ yẹn làwọn sọ káwọn tó sùn lánàá pẹ̀lú àwọn ọmọ kéwú àwọn àti pẹ̀lú àwọn kọ̀ọ̀kan nínú ìlú, pé ó bà àwọn nínú jẹ́ pé ta ní jẹ́ Gumi. Wọ́n ló bà àwọn nínú jẹ́ gan-an pé ah, pé ó ti lọ tán, pé ibi tí Gumi ti lọ ṣe fídíò yẹn, ibẹ̀ yẹn ó ti ń bọ́ sí ẹ̀yìn ìlú, débi pé ibẹ̀ yẹn máa ń dá ọ̀pọ̀lọpọ̀ àwọn arìnrìn àjò náà sì máa ń dúró níbẹ̀ yẹn tí wọ́n máa ń ṣe, tí wọ́n ẹlòmíì ò fẹ́ tọ̀, ẹlòmíì ò fẹ́ sinmi, pé so kò jẹ́ káwọn èèyàn ó lè, àti pé kí àwọn tó kọjá láàkó yẹn wọn àdá Gumi mọ̀. Lẹ́yìn ẹni tó bá wà, tó bá jẹ́ pé ẹni tó bá use mọ́ social media, pé tó bá lọ já sí pé àwọn ọ̀dọ́ ìlú wọ́n rí wọ́n bá Gumi ń bẹ̀ yẹn ni, pé n tá à ń sọ ìkọlà àbá máa sọ pé kò sí ẹnìkankan nínú ìlú tí Gumi yọjú sí o, torí pé purpose táwa fi lọ ni pé a fẹ́ mọ̀ bóyá àwọn aráàlú, àwọn ni wọ́n fún Gumi ní God, àwọn ni wọ́n ti talẹ̀ fún Gumi, wọ́n ti gbowó lọ́wọ́ Gumi kí Gumi ó tó lọ máa ṣerú fídíò tó ń ṣe ní Muslim Grammar School nílùú Ìgbòho. So bàbá wa Imam Alhaji wa Mudashir nílùú Ìgbòho, so tí wọ́n jẹ́ chief imam ìlú Ìgbòho, kọ́lọ́n jẹ́ kẹ́mi bàbá ogun, kọ́lọ́n jẹ́ kẹ́mi bàbá ogun, kọ́lọ́n jẹ́ ayé bàbá pẹ́. So ọmọ akéwu bàbá wa Àgbàdé Lakùn, wọ́n máa lọ sọ́dọ̀ bàbá adọ́dọ̀ bàbá. Irú àlàyé tá a ṣe fún àwọn àfáà wa yìí náà la ṣe fún bàbá pé arí Gumi tó wà lùgbò, ǹjẹ́ ẹ fọwọ́ sí? Ṣé Gumi ó ṣàlàyé fún yín tó wá ṣe nílùú Ìgbòho kẹ́ ẹ tó ní kó lọ máa ṣe fídíò? Sẹ́yìn lẹ fún Gumi ní God tó fi lọ ṣe fídíò nílùú Ìgbòho? Pé chief imam ìlú Ìgbòho, wọ́n ní ìrìn tí Gumi rìn, wàláyì, wọ́n ní kò rìnrìn ẹlẹ́kọ̀ọ́. Gumi ò rìnrìn onílàákàyè, Gumi kò rìnrìn ẹni tó ní làákàyè, kò sì rìnrìn ẹni tí ọpọlọ rẹ̀ pé. Gumi ò rìnrìn pé mùsùlùmí lòun. Gumi, Ṣéhù Gumi tó wá láti north tó wá ń ṣe fídíò nílùú Ìgbòho, kò rìnrìn pórí ń pé, kò sì rìnrìn pé ẹlẹ́kọ̀ọ́ lòun. Gumi ò sì rìnrìn pé òun kéwú, òun jẹ́ onímọ̀. Ó dùn àwọn bàbá yìí pé sọ yẹ kírú Gumi, Ṣéhù Gumi as an Islamic scholar kó wọnú ìlú tó lọ́ba tó níjòyè, kó má rí ẹnìkankan sálámọ̀ sí. Ohun tá a mọ̀ tá à ń sọ fáwọn bàbá wa nìyẹn. Ẹ̀yin lẹ́ ń rí àwọn èèyàn yìí, ẹ rí wọn gẹ́gẹ́ bí mùsùlùmí ara wa, àwọn ò rí wa gẹ́gẹ́ bí mùsùlùmí ọmọ ìyá. Ṣé súnà ní Gumi náà Gumi ṣe débi pé ó wọnú ìlú onílùú, ó sneaking, ọyọ́ wọnú ìlú ni o? Torí pé tó bá jẹ́ àwọn ọmọ bíbí ìlú Ìgbòho, inú ń bí wọn débi pé ìlú Ìgbòho ọ̀tá ìtì o, ó ní security o. Ẹ má jẹ́ àfojú pé wọn àmọ́ tán ń ṣe wò wọ́n o. Wàláhì, ọ̀tá ìtì, ó ní security o, wọ́n máa tán ń ṣe o, wọ́n máa tán ń ṣe o. Gbà táwa débẹ̀ lénìí, tá a débẹ̀ lénìí, wọ́n jẹ́ kó yọ pé ibi tí Gumi ti ṣe fídíò yẹn, àwa náà dẹ̀ débẹ̀. Ibi ilẹ̀ àfihàn yìí nígbà tá à ń ṣe fídíò yẹn, yìí náà rí ibẹ̀ yẹn ti ń bọ́ sí ẹ̀yìn ìlú, ó ti ń bọ́ sí báwọn school, àwọn school ńláńlá bẹ́ẹ̀ náà lù. Kí ló dé tí Gumi ò lọ síbẹ̀ kó lọ ṣe fídíò? So nígbà tá a kó lọ́dọ̀ bàbá chief imam, so adé ààfin náà láti ẹ̀kọ́ dé kó tó gbá lọ́sọ̀rọ̀ bàbá chief imam. Àbá kábíyèsí ńlé, bàbá kábíyèsí wọ́n travel, ṣùgbọ́n àwọn pè wọ́n, a jọ sọ̀rọ̀.
Bàbá Ọlọ́run jẹ́ mi bàbá náà ogun. Bàbá wa kábíyèsí ìlú Ìgbòho, wọ́n gbà wá lálejò, wọ́n ṣe dáadáa sí wa. Wọ́n pọ́n wa lé, gbogbo ọmọ bíbí ìlú Ìgbòho pátá pọ́n wa lé lénìí. Wàláì, wọ́n ṣe dáadáa sí wa, wọ́n gbà wá lálejò tọwọ́ tẹsẹ̀, wọ́n wá mú wá kiri. Gbogbo àwọn tó ṣàjẹ́ àgbààgbà nílùú Ìgbòho tí wọ́n dúró tì wá lénìí, torí pé a bá wọn lẹ́nu ọ̀rọ̀ yìí ni o. Nígbà tá a délùú Ìgbòho, ọ̀rọ̀ tá a ti torí rẹ̀ gbéra nílé lọ sílùú Ìgbòho sí, wàláì, nígbà tá a máa délùú Ìgbòho, inú ibi tán tí máa kí yídì yídì ìlú Ìgbòho láti bá gbogbo àwọn tán jẹ́ èèkàn ìkàn nílùú Ìgbòho. A bá wọn lórí mítìn bóò ní Gumi ṣe wọ̀lú wá, torí pé ó jẹ́ ìbú fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń bú wọn pé wọ́n gbàbọ̀dè, wọ́n gbàbọ̀dè, wọ́n gbàbọ̀dè fọmọ wọn. Wọ́n á gbàbọ̀dè fọmọ wọn o. Àwa débẹ̀ lénìí, a bá wọn níbà ẹni tó gbàbọ̀dè fọmọ wọn o. Wàláì, ló fi já sí pé tọ́rọ̀ bá ṣẹlẹ̀, ẹ jẹ́ ká ṣe sùúrù, ká ṣe ìwádìí dáadáa ká tó máa bú àwọn tó bá yẹ ká bú. Ẹni ó bá ṣẹ̀ tó bá yẹ ká bá wí, á bá wí, ṣùgbọ́n ó dáa ká ṣèwádìí dáadáa, torí ìwádìí eléyìí ló gbé wa dìde. Òun ló gbé wa dìde pé ká lọ. Tó bá jẹ́ pé àwọn náà ni wọ́n talẹ̀ fún Gumi tí Gumi fi wá ń dá school lẹ̀ tó ń kọ́ school, nígbà tá a bá gbọ́, á lè wà fún gbogbo àwọn èèyàn lábọ̀. Ṣùgbọ́n nígbà tá a débẹ̀ lénìí, ń tá a bá lẹ́nu bàbá wa kábíyèsí, nígbà tèmi àti kábíyèsí bàbá wa ọba ìlú Ìgbòho tá a jọ ń sọ̀rọ̀, mi ń bá wọn lé lóòótọ́, ṣùgbọ́n a pè wọ́n lórí fóònù, wọ́n sì bá mi sọ̀rọ̀, inú wọn dùn, inú wọn dùn, inú wọn dùn púpọ̀ wàláì fún lílọ tá a lọ. Wọ́n dẹ̀ jẹ́ kó yé wa, ìyẹn kábíyèsí ìlú Ìgbòho, wọ́n ní Gumi ò yọjú sẹ́nì kankan, kò yọjú sáwọn, kò sí wọnú ìlú wa, ẹ̀yìn ìlú níbi school yẹn náà ló ti dúró. Ẹnìkan kan ò sì talẹ̀ fún Gumi. Gumi ò kọ́ school o. School tí Gumi ti dúró yẹn, kì í ṣe Gumi lónìí o, kì í ṣe Gumi lọ́kọ́ o. Àwọn Fúlàní kọ́ lọ́kọ́ school yẹn o, àwọn èèyàn wọn kọ́ lọ́kọ́ school yẹn o. Ìlú Ìgbòho ló ní school tí Gumi ti dúró yẹn o. Ìlú Ìgbòho ló ní school yẹn o. Gumi kọ́ ló ní school o. Gumi ò kọ́ school. Wọ́n á dẹ̀ talẹ̀ kẹ́kẹ́ fún Gumi láti kọ́ school o, ara o. Wọ́n á talẹ̀ fún Gumi láti kọ́ school. Gumi ò sì nílẹ̀ kankan lọ́ yẹn tó fẹ́ kọ́ school, ṣùgbọ́n wọ́n yọ lọ bọ́n ṣe wá rí pé àwọn dé, àwọn rí school táwọn ti lè ṣe fídíò, tí àwọn sì rí signpost tí wọ́n kọ Ìgbòho sí, ni wọ́n dúró bí ẹni tó fẹ́ tọ̀, tí wọ́n sáré ṣe fídíò yẹn. Ẹ̀rí pé tẹ́ bá wo fídíò yẹn, fídíò yẹn ò tó 2 minutes, kò ju bí 1 minute 5 seconds lọ. Fídíò yẹn ò gùn rárá, wọ́n sáré ṣe ni, torí pé ẹ̀rù ń bà àwọn náà, ẹ̀rù ń bà wọ́n. Wọ́n á dúró, wọ́n á lè dúró ṣe fídíò yẹn, ẹ̀rù ń bà wọ́n, wọ́n sáré ṣe ni. So gbogbo wọn dúró. Bá a ṣe wá ń lọ síbi school yẹn, ní school tí Gumi ti dúró tó ti ṣe fídíò, so gbogbo àwọn èèkàn nínú ìlú, torí pé ìlú àwọn tí gbogbo àwọn tí wọ́n jẹ́ ìlú, àwọn ni wọ́n tẹ̀lé wa débẹ̀ o. Gbogbo àwọn tẹ́ ẹ rí lẹ́yìn wa nígbà tá à ń ṣe fídíò lọ́sàn yẹn, ìlú nìyẹn o, gbogbo ìlú nìyẹn. Tí àwọn yẹn bá fi sọ pé a gbọ́dọ̀ ṣe fídíò tá a lọ ṣe lọ́sàn yẹn, àtò bẹ́ẹ̀ ká ṣe, àtò bẹ́ẹ̀ ká ṣe. So gbogbo àwọn tán jẹ́ èèkàn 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 nílùú Ìgbòho, gbogbo wọn ni wọ́n dúró, tí wọ́n sì sọ pé Gumi àtàwọn èèyàn rẹ̀, wọ́n á yọjú sínú ìlú o, ẹ̀yìn ìlú ni wọ́n ti dúró.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.